Káàsán.
Kásán.
Good morning.
Ah, ọ̀rẹ́ mi mú mi.
Ah, ó mà wá ga. Hey, wonders shall never end. Bí ọ̀kánjú ẹ̀ bó ṣe ń dàgbà ń lọ́gbọ́n ẹ̀rọ iwájú sí i.
Kí ni?
Ọ́fíìsì ló tún kẹ́ mọ́ láàárọ̀ yìí.
Ìwọ ló mọ̀, wò ó bó ṣe ń ṣiṣẹ́ ọbẹ̀ lóye, ibi tó bá ti ká mi mọ́ náà ló ká mi mọ́. Torí kí ni? Àní mo má gbà padà sẹ́. Èmi ni mo ní nǹkan mi. Àwọn abẹ́lẹ́jà yẹn kọ̀ọ̀kan lè dédé dé lọ́sọ̀kọ̀ orúkọ kan bẹ̀rẹ̀ sí ni máa yan ẹja ẹlẹ́ja tẹ́lẹ́ja gbé sílẹ̀ tẹ̀wá mọ ẹja tẹ̀wá yan ọ̀yàn fẹ́lẹ̀ dá ẹni o. Tó bá yan tó máa gba nǹkan mi máa jẹ́ fúnra mi torí èmi mo pilẹ̀ nínà láti lẹ̀.
Má bínú.
Ìwà wa ọ̀rẹ́ alfa ṣó wà ní ọ́fíìsì, ṣó rí mọ́tò ìsàlẹ̀ o? Ẹjọ́ dé ni.
Ta ni?
Tájù ni. Èwo ni ìbéèrè òṣì?
Ẹ ṣàkóso owó àná, ẹ kú oríire. Irú ẹ̀ la máa rí.
Good morning, sir.
Good morning, my dear.
Yes, sir.
How are you?
Fine, sir. Ẹ dẹ̀ kórè àná, sir.
Oríire ní jàre.
Oríire náà bá wa kalẹ̀, sir.
Àmín, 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 àmín.
Yìí bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Bó ló ń kọjú lọ sí bó ṣe fẹ́ gungun bàmí lẹ́ràn ọjọ́, kí ló dé gan? Ah,
Òde calm down, ìwọ náà fẹ́ gungun bá ẹlẹ́ran jẹ́, ṣé mo mọ̀ mọ̀ ni? Wá, ṣé bẹ́ẹ̀ ló ti mọ̀?
kí ló ṣẹlẹ̀? Ibo?
Ṣó wà lọ́fíìsì?
Ta ni?
Níbo ni kò nǹkan tó ń sọ yé mi?
Ṣó wà ń bẹ̀?
Ta ló wà ń bẹ́ẹ̀?
Báwo ló ṣe máa ń ṣe báyìí? Ohun tí mo sọ èwo ni ta ni? Ṣé Rótìmí wà lọ́fíìsì?
Ẹ̀hẹ́n, ó ṣe ń sọ̀rọ̀ ní ọ̀dọ̀ ọ̀gá lèmi tí ń bọ̀, mi lọ sọ́dọ̀ Rótìmí.
Bímbọ́, inú ẹ̀ ò dá òun ṣèyàn gidi o.
Kí ló fẹ́ kí n sọ ń sìn?
Kí ni ta ni Rótìmí, ta lọ̀gá?
Èmi ò mọ wò lọ sọ ọ̀gá rẹ̀ jàre.
Má wọrí, wàá kó ní tiẹ̀ náà, má wọrí.
Mo ṣáà máa lọ wo fún mi sílẹ̀ kó apá ló tún wọ.
Má wọrí. Ọlọ́run á bá mi yanjú ìṣòro ayé mi tó ń dà mí láàmú yìí, wọ́n má wọrí.
Ah, mo lọ fi rẹ̀ sí problem.
Ẹ má bínú, ẹ má bínú. Akọni ká ṣe kékeré ni. Àwa náà mọ̀ pé nǹkan tó máa dariwo tó yẹn ni. Ẹ má bínú. When next bá tó máa ṣe nǹkan mi àjẹkẹgbẹ́, ẹ má bínú. Kẹ́ni yẹn wọlé. Màá tún pè yín padà, ṣẹ gbọ́. All right, take care. Ìmọ́lẹ̀.
Kí ni? Kí ni?
Ṣé kò sí? Ṣé kò sí?
Ẹ ó dẹ̀ ń ṣe bíi pé ògbórí sí rí, èwo ni ṣé kò sí? Kí ni? Kí ló ṣe Rótìmí báyìí? Anyways, a kú oríire ti ilé tí Ọlọ́run ṣe jogún fún wa.
Ẹ ṣé.
Mo mọ̀ pé ti celebrate ẹ̀ lẹ́yìn, but at least níbo làwa ti fẹ́ celebrate ẹ̀?
Ìmọ́lẹ̀, ibi tó bá wù ẹ́ kó ti lọ celebrate ẹ.
Ah, Rótìmí, kí ni mí ní gbogbo eléyìí náà? Kí ló ń ṣe ẹ́ náà? Why are you being hostile?
Kí ló jọ lé? Kí ló jọ létí ẹ? Ṣé mò ń bá ẹ jà ni?
Bó ṣe mọ̀ pé nǹkan tó ń ṣe yóò fún ni.
Wá wá wá, ẹ ti ń pẹ́ jù náà. Ìwọ làmì fàágùn, ẹ ti ń pẹ́. Ẹ wàá ṣeré o, wàá ṣeré, wàá ṣeré, ẹ má jẹ́ kó pẹ́ rárá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ 20 minutes ó lọ, everything is set, trust me. Ẹni kú pàdé ẹni máa pa. All right then, okay, yeah. Pàdé mi, àwọn ọmọ ẹni pẹ́ débi.
Alpha. Àwọn
Àwọn special packages tí mo arrange lẹ̀ fún ẹni.
ọmọ wo?
Ah, àwọn ọmọ tí mo fẹ́ kọ́ bá tiẹ̀ mọ́ ni in a good way.
Tí ẹ àbí tèmi?
Ìwọ ni.
Ìjọba ọmọ kìíní lọ́gbọ̀n gbogbo nǹkan tó ń dánwò yẹn.
Bó ṣe máa bá mi rìn tó máa lóòdù lọ́kàn rú ẹ̀. Àwọn ọmọ yẹn ń bọ̀, wọ́n máa bá ẹ ṣeré to bed. Àwọn ọlọ́mọ wà in control. O ò ní ṣe wàhálà kankan gbà mí sọ fún ẹ. Wọ́n kọ́ sùn rẹ̀ náà ni. Wọ́n á mú àwọn ọmọ wèrè, wọ́n lè mú látòrí bí. Àwọn ọmọ dojú, àwọn ọmọ dẹnu, àwọn ọmọdé gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí.
Ìjọba.
Kọ́ ṣe wàá wọlé bí, wọ́n á lè ṣiṣẹ́ tán.
Ìjọba.
Ẹ́ ẹ́ Ah, o ò ní láti yànda.
Ìjọba. Èmi fún ẹ.
Mẹ́ta làwọn tó ń bọ̀ ordinarily. Ẹ̀ẹ̀kan péré ní tiẹ̀, two sum lè fẹ́ ṣe.
Ṣe three.
Mo ṣe yẹn lánàá.
Ẹ o tún lè ṣe lónìí, ṣé o mọ̀ pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni ìwọ?
Ah, ah, mo gbọ́dọ̀ waste power tó yẹn. Ah, mo kàn fẹ́ kó ní taste àwọn ọmọ yìí. Ó máa gan ò lọ lílé ní ibi tó máa sùn rèé. Ah,
Kí ló fẹ́ kí n sọ fún Bọ̀ǹlé?
ah, ọkùnrin ní ẹ̀ náà sọ fún bọ̀ pé òun ṣe meeting.
Ó yẹ kó mọ̀ pé gbogbo àpàdé àlùdé iṣẹ́ mi, gbogbo ẹni ń bọ̀ mọ́ o. Ẹ kí n kàn mú lọ́kàn wá lójijì. Ṣo fẹ́ kí lè dàrú ní kí wọ́n máa rojọ́ fún ẹ?
Ilé ò lè dàrú as a man, o lè pàdé business anytime, any day. Ó ń lọ náà ni new business ni kò tí mọ̀ ń pa yẹn.
Ẹ jẹ́ kí n lọ jókòó lé kí n máa rò yẹn jọ́ tí mo bá fẹ́ ní ilé fúnra mi.
Rótìmí má lọ mi fún, kí ló ṣẹlẹ̀? Ah, ọ̀rẹ́ ẹ ni mo jẹ́. Nǹkan tó bá dẹ̀ da ni màá wá fún ẹ. Àwọn ọmọ tó ń bọ̀ yọ lọ́hùn ò ní ṣe wàhálà.
Ẹ̀bọ̀n nǹkan tí mi bá ń jẹ náà ò lè fún mi jẹ.
Ooo, bàbá yìí dẹ́ fẹ́ mi like ẹ o. You dey finger my brain, I no like her.
Mi ò mọ nǹkan tí màá sọ fún mú bọ̀.
Àwọn iṣẹ́ tó bá ṣeré fún mi tó ń gbà mí ìjọ́ mẹ́ta mo lè má rántí pé ìyàwó mi. Ṣé tó ń rọ́ṣẹ̀ tí? Ah, mo fẹ́ bá wọn jẹ́.
Ọmọ rẹ̀ lé mi.
Ilé ibo.
Máa lọ lé mi iṣẹ́ torí gbogbo ètò ń sọ yìí kò bá tèmi mu.
Mo fi Ọlọ́run búra ò lọ sí anywhere.
Ṣé wàá mú mi dání ni?
Àwọn ọmọ yẹn á fún ẹ tán.
Èmi tí mo ti ṣe tán.
Ah, àwọn ọmọ yẹn á fún ẹ tán.
Ètò ìgbélé mi lọ́wọ́ nú ayé mi náà tó jẹ́ máa ṣe yẹn lọ.
Wọ́n ò lọ sí anywhere. Ò lọ sí anywhere.
Yes. Màdí Akúlẹ̀.
Ṣebí wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán ni.
Pẹ́ni tá a béèrè kò kí rìn lóru.
Mo bọ̀. Má bínú. Ìyàwó mi, ó yẹ kó mọ̀ wípé tí ò bá sí tẹ̀rùn, kò yẹ kí yan gángbẹ lágbẹ̀jọ. Àwọn tí wọ́n máa ń supply pákó fún wa, wọ́n lọ double cross mi lọ́dọ̀ àwọn òyìnbó tá a máa ń ta ọjà fún. Débi wípé àwọn fúnra wọn náà wọ́n ti ń gbẹ́ ère fún wọn.
How come? Hey, irú nonsense wo nìyẹn?
Àwa wà lórí ẹ̀ títí títí látàárọ̀, ohun títí Ọlọ́run tó bá mi resolve ẹ̀ ni mo tó kúrò.
Ọlọ́run ṣeun. Ah, èmi ti ń ro nǹkan míì, mo ti wà worried látàárọ̀. Eh?
Má bínú.
Ó dẹ̀ mọ̀ pé mi ò fẹ́ bínú sí i.
Mo bọ̀. Sórí àtiwọ́ àtowú jíjẹ yìí, Ọlọ́run máa ẹ̀ kó ṣe nǹkan míì yọ mi. Because ọ̀rẹ́ ò kí ń yé mi. Ọkàn tó ti fẹ́ tó understand. Ah, tèmi náà dẹ̀ understand ẹ.
Mo ti gbọ́ ẹ̀, màá jẹ́ kán lọ gbà ẹ́ mọ́ mi lọ́wọ́.
Kò sẹ́ni tó ń gbà mí lọ́bì kankan.
Wàá lọ ṣáwà, màá lọ dáná fún yín sìn.
Má lọ sùn. Ah. Ìmọ́lẹ̀, tí mo bá true pẹ̀lú fáìlì ẹ̀, máa pè ẹ́. O lè máa lọ. O lè máa lọ. Ìmọ́lẹ̀, mo ní kó o máa lọ, máa pè ẹ́ padà.
Rótìmí, kí ló ń ṣe náà? Jọ, kí ló dé tí ọbẹ̀ mi tó torí ẹ̀wọ̀ náà ṣe wá di irin lásán? Gbẹ̀gìrì mi ṣe wá di òkú gbẹ níwájú ẹ̀ ń sìn.
Ìmọ́lẹ̀ àti ọbẹ̀ àti gbẹ̀gìrì kò ní nǹkan kan ṣe pẹ̀lú mi. It's none of my business. Sori, ìwọ ló yẹ kó o sùn, kó o ronú, kó o ta kàkà báyìí, kó o sun oorun tí obìnrin tó bá dàgbà tó rú ẹ ní èjì ẹ tó yẹ kó sùn kó fi ní làákàyè. Tí o bá lójú, etí ẹ ò di, mo ti marry now, o ò dẹ̀ pọ̀ sókè rajà. Ìmọ́lẹ̀ pọ̀ sókè.
Tóyìn, Rótìmí, èmi kí èmi pọ̀ sókè rajà lọ́jà tèmi àti ẹ ti jọ ná láti ọdún yìí wá?
Mo ní mi ò nájà ẹ mọ́, Ìmọ́lẹ̀. Mo ti marry, ojú ò ṣáà dùn ẹ́, etí ò dẹ̀ dùn ẹ́. Pọ̀ sókè rajà kó wá lómi now.
Rótìmí, aláìmoore ni ẹ o, you're very ungrateful. Èmi, ìwọ tí ò tiẹ̀ kó sí láyé rárá rárá, dèpòdépò pé wàá wà nípò tó wà lẹ́nìí tí ó máa ṣọpẹ́lọpẹ́ Ọlọ́run àtọ́lá mi, ìwọ wà ní kémi pọ̀ sókè rajà, Rótìmí, lẹ́nu ẹ.
Ọlọ́run ṣe máa ń ṣe nǹkan ẹ̀ nìyẹn. Yẹ kò dé sẹ́ni tí ò lè sórí fúnra wọn. O lè ṣe fún mi, mo lè ṣe fún ẹ.
Oh.
Wo Ìmọ́lẹ̀, jáde nínú ọ́fíìsì mi.
Rótìmí, ọ̀rọ̀ ẹ ti wá yé mi báyìí. Ọ̀rọ̀ ẹ ti di ọ̀rọ̀ ọmọdé tó sọ òkòlù igúnnugún tí igúnnugún bá yọ lójú ìjà kò lè wọ̀. I will show you. Máa jẹ́ kó yé ẹ pé àwọn tí ò mọ̀ ẹ́ wọ́n á bá ẹ sunkún. Má worry, wá gbà.
Ojú mi lẹ̀, ìgúnnugún á dẹ̀ yọ jẹ ọ̀dẹ̀. Àfẹ́ra àfẹ́ra mọ́, ṣé wàhálà wà nù ẹ̀ ni? Mo dẹ̀ ní mi ò ṣe mọ́, o ṣáà lójú. Kí ló ń ṣe ẹ́?
Ah, Ìmọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ah, nígbà tí bá ba ayé Rótìmí jẹ́ tán, àwọn èèyàn á rí wọ́n á máa bá Rótìmí sun ẹkún o. Wọ́n á máa bá Rótìmí sun ẹkún ní gbèsè ayé tó wá o. Ha! Ó dáa.
Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀.
Kí ni? Ah, mo sọ nǹkan tó bá fẹ́ sọ, kó fi mí lẹ̀ jàre à.
Hey, ẹ mélòó ni mo pè ẹ́? Wo, wá ṣe sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni o. Torí mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa, tó bá ti bínú kò sí nǹkan tó lè ṣe. Ṣe sùúrù o. Ó ṣàwọn ìyàwó obìnrin tí à ń ṣiṣẹ́ lọ́fíìsì yìí. Ó mọ̀ pé wọ́n ń bínú ẹ̀, wọ́n ò fojú gidi wò ẹ́ o. Bẹ́ẹ̀ ni náà, ah, ìwọ náà wo gbogbo ẹwà tọ́lọ́run ṣe fún ẹ. Ọlọ́run fún ẹ ní gbogbo ẹwà tán ni. Àtàwọn ọmọ commissioners, àtàwọn ministers, gbogbo wọn ni wọ́n ń lé ẹ. In fact, àwọn bàbá wọn gan wọ́n ń wò ẹ ni.
Ó wá jẹ́ pé Rótìmí lásán lásán. Èmi gan mo wá, mi ò kúkú rí, mi ò rí ibi tí tó gbọ́ ó ga lásán kò ní ìgbàsẹ̀. Ah! Kò lè jẹ́ èmi. Kò lè jẹ́ pé èmi ni Ọlọ́run fún ní gbogbo nǹkan tó ní. Má fi frustrate ẹ̀ pa ni. Rótìmí tó yẹ pé mo wà ní orí. Wá lọ ṣe sùúrù o, ọ̀rẹ́ mi. Ó dẹ̀ mọ̀ pé tẹ́yìn méjì bá ti ní problem, a ti ní problem o. Torí wọ́n ló mú mi débí.
Wo yín ò ṣe problem. Ah, tí ò bá wọ àdé wàṣẹ síbòmí.
Ah, ọ̀rẹ́ mi, problem ni o. Kò síbi tá a fẹ́ wáṣẹ́ sí. Lọ calm down, kò ní sùúrù torí Ọlọ́run. Ah, lọ ṣe sùúrù o.
Mo ti gbọ́ o ṣe.
Má bínú, ọ̀rẹ́ mi, ṣe
Mo ti gbọ́ o ṣe àfimílẹ̀.
Ṣáà take it easy, eh? Hey, Rotimi, Rotimi of all people. Ah, hey, láyé mi mo jẹ́rìí ara mi. Máa threaten ẹ̀ dànù dànù, eléyìí lásán lásán. Mo kàn wú ẹ̀ látọjọ́ yìí. Lọ ṣe sùúrù o, lọ ṣe sùúrù kò ṣàánú mi o.
Mo mọ̀mọ́ ní kò dúró dè mí nínú mọ́tò ni. Ṣé mo pọ́ mẹ́sàn-án gan ṣá?
Bí ti báwo?
Ó dẹ̀ ń bi mí pé bíi ti báwo.
Ẹ jẹ́ ń bí ẹ léèrè náà, wàá ṣàṣàlàyé fún mi.
Ṣé irú treatment tó fún mọ́lẹ̀ yẹn ló yẹ kó fún un? Pẹ̀lú ohun ribiribi tọmọ yẹn gbé ṣe nígbèésí ayé ẹ̀. Kò right. Kò right.
Jọba, kí ló ń tẹnu mọ́ yìí? Ribiribi tí mọ́lẹ̀ gbé ṣe nu ayé mi. Ó dẹ̀ ń tẹnu mọ́ nǹkan tí ò tẹ́ mi lọ́rùn. Tó bá padà lọ affect ilé mi nǹkan.
Ta ló nílé? Ta ló nílé? Ta ló ní ìwọ gan fúnra ẹ̀? Ọmọ tó bá tiẹ̀ sọ fún mi pé ìmọ́lẹ̀ kan ló máa wà nínú ilé ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, máa jiyàn ẹ̀ kú. Kí ló ń sọ yìí? Mo tún tún sọ, ó gba gbogbo ẹnu mi ni.
Ah, kí ló ń tẹnu mọ́ yìí? So èmi náà ò lórí kankan tí mo ṣe fún. Mo fà á mọ́ra, mo fún níṣẹ́. Alẹ́ iṣẹ́ tí mo fún fún lówó tó ju àwọn tó ní qualification tó ní lọ. Ah, kí ló tún fẹ́ kí n ṣe fún un?
Ó jẹ̀bi. Ìyẹn wá jẹ́ bàbàrà. Ó jẹ̀bi. Wo, mi ò ní parọ́ fún ẹ, I'm your friend. Màá dé advice ẹ. Gbà bí mo ṣe sọ fún ẹ, bẹ̀rẹ̀ sí ní fẹ́ ìmọ́lẹ̀ padà. Ẹ máa ṣe in a very coded way. Ah.
Tó bá wá padà lọ já síbi tí ò yẹ kó já sí kan.
Ibi orí ẹ kó já sí tó fẹ́, kó má lóyún. Ó fẹ́ lọ́mọ. Àbẹ́yẹ tó gbé sílé, ṣó lóyún àárọ̀ ìdálẹ́ rí? Ọmọ mẹ́ ń sún mọ́lẹ̀ mọ́ra kó.
Jọba, jọba, jọba.
Oh. Advice tèmi máa fún ẹ nìyẹn, mo dẹ̀ fẹ́ kó tẹ̀lé.
Mo ti gbọ́.
We've been friends for long now and that is what I want.
Mo ti gbọ́.
Rótìmí lọ́dẹ́rù eléyìí wò. Ọjọ́ pẹ́ àṣírí gbàgbé. Òkété Rótìmí, òkété rẹ̀ gbàgbé ìbòsí, ó dégbà láti ọkà wọlé rí. Ó ti yá àgbàgbé nu. Ǹjẹ́ òsíjó? Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Ha, bàbá. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lè da kó lè da ni máa ń bá wa.
Bẹ́ẹ̀ni,
Kó da fún ni máa ń bá kiri.
bẹ́ẹ̀ni.
Kó da fún náà lẹ́ ń bá mi ṣe látijọ́. Àmọ́ ní báyìí kó bàjẹ́, kó burú, kó fọ́ pátápátá. Kó fọ́ gbáyànga, kí gbogbo ẹ̀ fọ́ pátápátá, kó má lójútùú mọ́. Kí gbogbo ẹ̀ dàrú, kó rún jégéjégé ni mo bá wálé nìyí o. Bẹ́ẹ̀ ni mo sọ, mo fẹ́ bá Rótìmí fà. Bàbá, ṣé mo pé Rótìmí gbàgbé kìlọ̀ tẹ fún? Tẹ́ni pé kó má fẹ́ obìnrin mi yàtọ̀ sí èmi.
Àmọ́ sọ bẹ́ẹ̀, àmọ́ sọ bẹ́ẹ̀.
Ó wá fẹ́ yàwó tán, mi tún bínú. Mo tún wá sọ pé kíyàwó ẹ wà láàyè ẹ o, kémi náà wà láàyè mi, kájọ máa fẹ́ ẹ o.
Àbí?
Ló bá ní la, òun ò fẹ́ rí mímí látàn. Òun ò tẹ̀ fẹ́ gbóòórùn mi rárá rárá. Mo ní níwọ, níwọ. Ṣọtí àgbàgbé ní kémi go to hell, nǹkan tó bá wù mí kémi ṣe.
Rótìmí.
Bẹ́ẹ̀ ni mo sọ bàbá. Ẹ wo bàbá, nǹkan tó ní kí n ṣe yẹn, òun gangan ni mo fẹ́ ṣe hàn. Kó lè mọ̀ pé mo ní bàbá nígbẹ̀jọ́. Àrò tí mi ó ti tẹ́, ó ti ṣàṣejù lọ́tẹ̀ yìí bàbá. Ẹ wo, mo fẹ́ kẹ́ fi làkàlàkà. Bàbá, mo fẹ́ kí Rótìmí mọ̀ bó ṣe tó yẹn ni mo ṣe fẹ́ kó wálẹ̀.
Ẹni tó bá ṣe nǹkan tí ó yẹ kéèyàn ó ṣe tójú rẹ̀ bá rí tí ó yẹ kójú èyí rẹ̀ rí náà kò sí tó burú mbẹ̀. Ṣèbí mi mo sọ fún ọjọ́ kìíní àná, mo ní bẹ̀yẹn bá bẹ́kún wọlé mi yọ bẹ́ẹ̀ rí bóde. Ọwọ́ abẹ́kún wa inú ilé ọ̀dọ̀ mi lọ́dọ̀ mi níwọ̀ ọmọ dáadáa tó ń ṣe dáadáa fún mi. Tó jẹ́ pé kò sí nǹkan tí mo fẹ́ tó ní ṣe. Rótìmí ò fẹnu fẹ́ra bí àbí àbẹ̀bẹ̀. Yọ mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀.
Pẹ̀rọ̀ pẹ̀rọ̀. Wà á kárí. Wo ọmọ rẹ nu ilé ìwé ló ti wá.
Ah, pẹ̀lẹ́pẹ̀rọ̀.
Owó náà lọ́wọ́ gbọ́mọ̀ pé tí wọn ò tó owó lọ.
Àwo wà, kó má wọrí, owó ti wà.
Owó jèrè.
Kó ṣe ta ní kó ṣe ní owó ti wà.
Ọ̀kárí. Omi ẹ̀kú tá a lò fọmọ tó ya wèrè ń jò ní sókùn ní.
Ó wà nínú ilé tẹ́gbẹ́ sí.
Ọwọ́ ànulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kárí láì ọ̀kárí. Wá wò èmi èṣù àti mi òrùn ọwọ́ ànulẹ̀.
Orí àjà lẹ gbé yàn sí.
Ọwọ́ lórí àjà. Wàá gbà.
Ọ̀kàrí wà lọ rí ra tari 16 wa. Bẹ́ẹ̀ ni tí bá ń wẹ̀ nínú àgbo iná ó mu. Ọmọ èké nínú lẹ́kìtẹ́ gbèrò ọmọdé èmi àdàbà níjò kẹtì máa wò ògùn burúkú bẹ́ẹ̀ lọ́ọ̀ mi. Kí mo sọ fún ọ, ògùn pọ̀, ògùn burúkú bẹ́ẹ̀ lọ tí ẹ ti bàjẹ́ báyìí, ó ti rújú fún po. Ṣùgbọ́n mi náà mo máa ń dáṣà kò rújú kò rújú, tó gbèrè bá sì ti gbé wèrè wèrè láfi wo wèrè, ó ti rújú báyìí. Ọ̀yà àfúrà gbà má ṣàfihàn o, tètè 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 ọ̀kárí láyé ọ̀kárí wo ntọ́ bá ti yá kìí pẹ́ mọ́.
Oh, Bímbọ́.
Yes, sir.
Drop file yẹn.
Okay, sir.
Ṣé o ti ṣe gbogbo correction tó yẹ kó ṣe mẹ́?
Bẹ́ẹ̀ni, sir.
You can go. Má bínú pé mo dá ìdúró jù, ṣùgbọ́n.
Ah, no, sir.
Oh, Bímbọ́.
Yes, sir.
Bá mi sọ fún Ìmọ́lẹ̀ pé kó rí mi in the next 15 minutes.
Okay.
All right. You can go. Ìwọ náà lè máa lọ tẹ̀ tí n bá ṣe tán máa pẹ́.
All right, sir. Ìmọ́lẹ̀, o mo ti sọ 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 fún ẹ, ò gbọ́rọ̀. Mo kìlọ̀ fún ẹ, ò ní gbọ́. Ah!
Kí ló ṣẹlẹ̀?
Kí ni oníṣẹ̀lẹ̀? Jọba bí mi ní béèrè òṣì jàre. Mo sọ fún ẹ, ọlágídí ni ẹ. Mo ní tó bá fa gbùrùgbùrù afagbó ti tèmi náà. Wo ọ́fíìsì ọ̀gá ni mo ti ń bọ̀ sí. Mo dẹ̀ rí sack letter wájú ẹ̀ tó ń sign. Ó sọ pé in the next 15 minutes kó wá bóun lọ́fíìsì. I'm very sure pé sack letter yẹn ló fẹ́ fẹ́. Tó bá dẹ̀ ṣe ń fún ẹ báyìí, ilé ló lọ tààrà ní tèmi náà.
Ẹ kí ló sọ? Ẹ kí ni wàhálà bẹ̀ sọ? Tó bá fún mi sack letter kan, kí ló máa ṣẹlẹ̀? Ẹ ń ta fẹ́ sùn jẹ́ lọ́rọ̀ ẹ̀ tó fẹ́ kó para. Mi tẹ̀ ní dúró de 15 minutes ẹ̀ máa lọ bá orí ẹ̀ tó dàrú yẹn á pè é sí.
Ẹ gbà mí. Ìmọ̀ ìmọ́lẹ̀ ti pa mí. Irú wàhálà wo leléyìí? Ẹ àbíwá tó kó bá mi, bó ní kí máa ti wòye gbé CV káàkiri ń sìn torí Ọlọ́run. Ah, mo mà ti dáràn báyìí o. Wọ́n á máa rìn káàkiri ìyá ni.
Ìmọ́lẹ̀, kí ni ṣe tó kọlẹ̀kùn kó tó wọlé?
Kó má bàa pẹ́ ni. Kó lè tètè sọ gbogbo nǹkan tó fẹ́ sọ ó sì kí n máa gbọ́.
Ìmọ́lẹ̀, mi ò pè ẹ́ wá fún ìjà. Kí àlàáfíà kó lè jọba mo ṣe invite ẹ wá síbí. Ìbànújẹ́ ló máa ń padà fi ibùdó oníbínú ṣe ọ̀dẹ̀. Mo mọ̀ wípé mo ṣẹ̀ ẹ́. Má bínú sí mi.
Who's that? Oh, sorry. Hello?
Sweetheart, haba, káàró dùkásùn kí lára lè fẹ́ mu? Ṣé òwò time ni?
Má bínú. Ṣé o mọ̀ wípé èmi fúnra mi ti ń rò pé ó yẹ kí n sọ fún ẹ pé kò lè possible pé mo ò ní rò kó máa wálé lálẹ́. In fact, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ ẹ̀, ọjà tá a máa send sí Brazil ni mo ń try láti inspect.
Báwo ló ṣe wá fẹ́ kí n cope without you? Tí mo dẹ̀ ti dáná sílẹ̀. Ṣé ò lè fi kan lára àwọn staff ẹ síbẹ̀ ni? Wàá dẹ̀ tètè lọ join wọn láàárọ̀ ọ̀la.
Lóòótọ́ ló sọ. Bó ṣó mọ̀ wípé nígbà mìíràn ojú mẹ́wàá ò kì í jojú ẹni. Mi ì dẹ̀ fẹ́ kán gbẹ́rù rù mí látẹ̀yìn. Má bínú, I'm very sorry. First thing tomorrow morning, èmi ló máa ya ojú rí. Bó dẹ̀ fi ń dá ẹ lójú. Mo promise ẹ pé mo ní lọ anywhere. Àjọ máa wà together throughout tomorrow night.
Okay o, ṣáà take care ẹ fún mi ṣá.
I'm sure I will. Love you.
Love you too.
Bye. No dancing.
Kí ni? Kí ni?
What is it?
Ṣáàjì àṣẹ nǹkan tá a fẹ́ ṣe.
Ní tá a bá máa ṣe náà máa bẹ̀rẹ̀ náà ní ṣé bíbí ni màá ṣáà tu.
Ẹ máa tú.
Kú ṣé jà ló fẹ́ ká fi ṣe ni.
Máa tú Brazil tó gbé sórí bẹ́ẹ̀dì.
Ẹ Brazil.
Ẹ parọ́ òṣì, irọ́ tó iná ni, iná ni tààrà.
It's okay.
Ẹ tù bí ó fẹ́ lọ Brazil yá tù.
Ó normal kí n. Ṣé wọ́n máa ń fìjà ṣe ni?
Gbogbo nǹkan tí mo fẹ́ fi ṣe nìyẹn.
Olódùmarè. Ẹ kí n lọ́wọ́ mu. Bọ́ tó tiẹ̀ ṣe yẹ kó lè ní sùúrù. Ó yẹ kó mọ̀ wípé gbogbo nǹkan tó bá fẹ́ sọ, èmi pẹ̀lú ẹ̀ ṣì máa pàdé lọ́fíìsì náà. Kí ló dé? Wá tiẹ̀ yìí ní sùúrù, wá dẹ̀ sọ fún mi tá bá ríra.
Má bínú, ayọ̀ mi kún ni, mi ò dẹ̀ lè pa mọ́ra.
Ok. Surprise olele.
Ciao ṣe.
Wàhálà wà. Ìmọ́lẹ̀. Oyún. Ah, wàhálà wà. Ìmọ́lẹ̀. Ah. Ìmọ́lẹ̀, kí ló ṣe fẹ́ kí n ṣe gbogbo eléyìí náà o? Ṣé?
Kí wà ní wàhálà ń bẹ? Kò sí wàhálà ń bẹ náà. Ah, ìwọ ò gbọ́ ìlú táwọn onílù máa ń lù ní. Ah, wọ́n á ní dandan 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 dandan.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó
Ah, ọmọ mi ni ó sin mí, ọmọ mi ni ó sin mí, bí n bá dàgbàlagbà tí mo darúgbó, ọmọ mi ni ó sin mí. Ṣé o fẹ́ kọ́ wọ́n sin ẹ́ ni?
Ah ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Jábí ní ọmọ mi náà ló máa sinmi.
Ó ṣe wá rí oyún tí mọ́lẹ̀ ní fún ẹ bí wàhálà? Kò sí wàhálà ń bẹ̀. Wo, èmi tiẹ̀ rí pé Ọlọ́run fẹ́ràn ẹ ni. Yà tí ò fẹ́ kó kó àkùnrùn, ìwọ àti Múbọ̀ ti wà látọdún mélòó, kò pa, kò yé. Kí wá ni? Kí ni big deal? Wo bọ́bọ́ yìí, èmi ò rí wàhálà ń bẹ̀ o. Tó bá dẹ̀ decide pé kí mọ́lẹ̀ lọ ṣẹ́yún, á jẹ́ pé o fẹ́ dàgbọ́n lágbàlagbà nìyẹn.
Ọlọ́run ò ní jẹ́ ká rí irú ẹ̀.
Àmín.
Báwo ni mo ṣe fẹ́ ṣe tí Múbọ̀ fi máa mọ̀ pé ìmọ́lẹ̀ lóyún? Àti wípé ẹnu wo ni mo fẹ́ fi sọ ọ̀rọ̀ yìí? Ó mọ̀ kó má dàbí ìgbà tí mo fi ojú olórí gúngi ni.
Ó lè wo ní Múbọ̀ ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ?
Ìjọba, Múbọ̀ ṣe mí lóore o. Ó ṣe mí lóore gidi gan. Irú omi tó ń jó lórí omi. Múbọ̀ mà ló nílò tó ń lò.
Ah, kí ló dé tó jókòó síta?
My dear, báwo?
Mo wà.
Ẹ wọ́n ti múná lọ ní orúdẹ̀ mú. Mo ṣe decide láti jókòó síta náà.
Wá dẹ̀ tan jẹnẹrétọ̀.
Ó wù mí kí n tàn, but kò sówó tí mo lè fi ra epo.
Ìfẹ́ mi, mo tún ti ronú.
Ìrònú ṣá, mi ìrònú. Ó kàn jẹ́ wípé ṣọmọ kò possible kí èèyàn má máa rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò síṣẹ́, kò sábọ̀. Mi ò lóko, mi ò lódò. Ìwọ náà wò, mo fẹ́ ra petrol kí n fi tán ná. Mi ò dá ní owó lápò láti lè lọ fẹ́ ra. Ó tó rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Má worry, mo understand ẹ. Ọlọ́run tó ti kọ́ pé ó máa jẹ́yàn láyé náà ló ní kán sack ẹ lẹ́nu iṣẹ́.
Ọ̀rọ̀ òye mi bí a kò tàn mọ́lẹ̀ sẹ́.
Ok, tí wọ́n bá sack ẹ ni, ó ṣeé ṣe kírú àǹfààní yìí má tọ́ sí ẹ. Ṣorí bó ṣe ń wò mí, ilé ọlá àtọlà ni wọ́n bí mi sí.
Ìwọ?
Bẹ́ẹ̀ ni, èmi nìkan ni bàbá àti ìyá mi bí. Wọ́n fi ọlá tó tó ọlá àti ọrọ̀ tó tọrọ̀ sílẹ̀ fún mi kó tó di pé wọ́n jọ́ Ọlọ́run nípè. But kí má bàa wá bọ́ sọ́wọ́ ọkùnrin alágbèédá ni mo ṣe ń gbègbè ayé tí mò ń gbé yìí.
Ń bọ̀. Mo understand ẹ pé títorí pé o ò fẹ́ bọ́ sí ọwọ́ ọkùnrin alágbèédá ló jẹ́ kó máa gbégbèsè ayé tó ń gbé. But nígbà tó jọmọ ọlá tó bí ẹ sínú ọlá, kí ni ṣe tó wá wù ẹ́ láti máa bá irú èmi báyìí ṣe tálákà?
Bó ṣe kó ní kálukú, ó yàtọ̀ síra wọn.
Ó dà, ọlá àtọlà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, níbo ló wà?
Ìlú yìí náà ni.
Níbo?
Ìlú yìí ni.
Àpapọ̀ sọ̀bẹ̀ fún mi.
Má worry, má mú ẹ dé gbogbo bẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ bi ẹ́ ni pé ṣé o lè run company daddy mi tó fi sílẹ̀ fún mi?
Why not? Mo lè jẹ́ manager náà.
Ìwọ gangan ló máa ní.
Ẹ mo ti ṣe tán. Anyway, jẹ́ ká kóra wa wọlé.
Ó ga ọ.
Ó lágbára.
Ó ga ọ. Àwa nítorí nǹkan tá a jẹ́ lé nìyí ká fi ba nǹkan tá a máa jẹ́ lọ́la jẹ́. Ọmọ tó bá bí yìí, òun ló máa continue láti máa jẹ́ orúkọ ẹ̀ tí wọ́n bá dàgbà dàgbà tó rí ibi tágbà ń rè. Gbójú wọ́sìn tó lè ṣẹlẹ̀ ní pé bẹ òun kú lọ́wọ́ ẹ̀ sí.
Ẹ ọ̀nkú nìkan kan, ìwọ náà tẹ̀lé wa.
Ọ̀nà má jẹ́ kí mi lọ.
Àwa lọ o.
No, kò nídìí. Wọn kì í mú bẹ́ẹ̀ òfin bẹ́ẹ̀ láìkì mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ń bọ̀ máa láìkẹ́ dandan báyìí, ṣé bí wọn náà ló mọ̀lẹ́ wá sínú ayé mi?
Ẹ mo ṣoore fún ẹ ni.
Èmi ò sọ fún ẹ pé òṣòro fún mi o. Oore tí wọ́n ṣe fún mi náà ló fa wàhálà sílẹ̀ báyìí. Àdẹ̀jọ́ máa yanjú ẹ̀ tán ni.
Ẹ kò sí já lọ. We dey there together. Bàbá méjì, bàbá bọ̀m̀bọ̀ì, bàbá bọ̀ǹgẹ́. Tọ́lọ̀ bá máa mú ẹ kó lọ jẹ́ bèjì. Ó lọ pa nìyẹn.
Gbogbo nǹkan tó tiẹ̀ ṣe máa fà wá.
Abánidá, abánidá kì bá ní débẹ̀.
Pẹ̀lẹ́ aya mi, ò ṣe ó kú ànáwọ́ sí mi nígbà gbogbo.
Ẹ rà sà. Yes sir. Daddy, a kì í dúpẹ́ ara ẹni sà.
Mo dúpẹ́, yínníyínní kẹ́ni ó ṣe mí.
Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo mọ̀ lóore o. Òrì sórí ó yẹ Kẹ́mi gan ti wá sí bíbí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí kó tó di pé n tó gbé mi débi gbé mi wá.
Okay.
Aya mi.
Sir?
Àwọn bàbá wa máa ń sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n ní lójú òpùrọ́ la ti ń gbódò tá à ń pèkúté, lójú onírọ́ la ti dẹ pápá tá à ń pẹja. Sórí bí òyìnbó bó ṣe wọlẹ̀ lẹ́yìn Ìgbẹ̀tì, onírọ́ nìkan ló lè sọ. Ohun gbogbo ló ń ṣojú onírọ́. Àwọn òpùrọ́ aboyin lẹ́nu, ó rojú ẹ̀, ó rojú ẹ̀.
Ta ni yẹn sà?
Má dá lóhùn, má dá mi lóhùn. Kì í ṣe ọkọ ẹ̀ yìí náà ni, ọkọ yìí náà ni. Ló bá ní tó bá rí irọ́ bàǹtàbàǹtà tó pamọ́ yìí. Mo ní à lórí kíni ayé mú bọ̀ tèmi mọ́ ò le tó yẹn, torí ẹ̀ gangan òun ni mo ṣe wá fún ara.
Sweetheart, ó gbọ́ kí ló ní mo ṣe?
Má dá lóhùn jàre, má dá lóhùn. Tó bá ṣe tán ojú wọn á wá wálẹ̀ dẹ̀dẹ̀rẹ̀. Ó ní ẹ torí pé ó ṣàṣemáṣe, ó fọmọbìnrin kan lóyún, ló bá ní àpẹpẹ sí o, mú bọ̀ máa pa òun ní o, ó máa gé òun lórí ní o, ó máa bẹ́ òun lápá ní o, ikú ti dé o. Mọ̀ ní láéláé, mú bọ̀ tèmi mọ́ ò rí bẹ́ẹ̀ yẹn.
Uncle.
Bẹ́ẹ̀ sọ̀hún.
Ṣé lóòótọ́ ni pé o fóbìnrin lóyún?
Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tí ò bá jẹ́ wípé o rí ọmọ tó ń pe ọmọ wá sáyé ni, tó jẹ́ kémi náà kí n kàn wò ó, kí n wò ó ṣe bẹ́ẹ̀, mi ò ní gbà fún láéláé. Ṣùgbọ́n ẹ̀yìn ó yé mi, bó fọ́ lẹ́nà mo mọ̀, mo gbọ́. Ó ní bínú, wo bí, wo mi, wo mi.
Tó bá sọ wípé ìgbín tẹnu mọ́gi ògùn, ọ̀rẹ́ mi, ìwọ gan ló jẹ́ bẹ́ẹ̀. Ó já ogun yẹn, ó já ogun yẹn lájàyè.
Bímbọ́, Bímbọ́, dúró ná.
Ọlọ́gbọ́n mi ò believe.
Ṣé o mọ̀ pé mi ò lè wá kókò kí n joyè ilé bàbá ẹ̀ ni?
Hey.
Iṣu atẹnumọ́rọ̀ ni kò kí ń jóná. Bẹ́ẹ̀ ni, èmi ni mo ní nǹkan mi tẹ́lẹ̀ náà. Ó kàn fẹ́ bá mi jíṣu jẹ ni. Ó ń bá mi yan ẹja mi ni, ó dẹ̀ ti yan báyìí, mo dẹ̀ ti ń jẹ nǹkan mi, mo ti ń gbádùn ẹja mi.
Nǹkan tó tẹnu mọ́ sí tí ìgbà yẹn náà yẹ pé haha, ó ìjọ ẹja yẹn ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, abẹ́lẹ́jà yan lásán ni.
In fact, inú mi dùn. Seriously, tí wọ́n rò báyìí, ẹ̀hẹ̀n, báwo wá ní ti ìyáálé ẹ̀, ṣé kò ní ẹ lára, kò ju ẹ lẹ́nu?
Ìyáálé mi, kí n tilẹ̀ ń tọ́ lọ́hùn. Ọmọbìnrin yẹn náà ń pè ní kíyàn níwà tútù bí àdàbà.
Irọ́ ni.
Jẹ́jẹ́ ló máa ń lọ, kó tá sí mi o, kó bá mi fa nǹkan kan. Èmi náà ara maintain lé ni mo yà dúró jẹ́, mi yà kọjá àyè mi, mo yára ṣe normal.
Ó better o.
Mo kí full housewife ni. So ilé ọkọ ẹ̀ ló máa ń wà.
Ẹ̀yà.
Kò tiẹ̀ ní mí lára, kò bá mi fa nǹkan kan rárá rárá. So bó ṣe ra jókòó sórí ọwọ́ yẹn, èmi náà yà respect ara mi. Mo wà lórí ọwọ́ mi.
Ẹni ẹlẹ́ni ṣó máa para ẹ̀ ni?
Ah,
Ajẹ́pọ́lọ́ nǹkan ti ṣe bẹ̀ yẹn fún ẹ pé ah, ayé ẹni.
Bímbọ́, tẹ́lẹ̀ náà èmi ni mo ní, mo ṣe ń tẹnu mọ́, mo máa ń sọ fún ẹ. Èmi ni mo ní nǹkan mi.
Jẹ́ ń gbọ́rọ̀ jàre, jẹ́ ń gbọ́rọ̀ jàre. I'm so happy for you.
Èmi mo ní Rótìmí o.
I'm happy for you. Ah, ah, baby mi dà, kí ló ṣẹlẹ̀?
Wo,
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Kí ló ń dúró de? Ṣe mí sí o, torí Ọlọ́run má yẹ kó pẹ́ rárá rárá. Àmàlà wù mí jẹ ìbejì, mo tiẹ̀ fẹ́ this time around. Obìnrin kan kéré kan.
ṣọ́yọ̀ wọlé.
Èmi ò tí ì ṣe tó jẹ́ kí n rọra máa maintain small stature mi tó mọ̀ ìgboro sì dùn, jẹ́ kí n ṣe enjoy for some time.
Okay. Ó ṣe kí a kò tètè mọ́kùnrin gidi kán tó tán títì.
Ibo jọ jàre, jẹ́ kí n ẹjọ́ ara mi.
Má lọ kó má lọ kó sọ́wọ́ àwọn 419 yẹn o. Má lọ kó sí wọn lọ́wọ́. Àwọn olè.
Wọ́n kọ́kọ́ ṣe tiẹ̀ náà, kọ́kọ́ ṣe tó bá ti gbé dórí mẹ́jọ ẹ̀, màá wá ṣẹ̀ tẹ̀lé ẹsẹ̀.
Lórí mẹ́jọ. Jókòó síbẹ̀ ṣe ti gbọ́, wọ́n gbọ́.
Yeah, oh God, I'm so happy, I'm so happy.
Ọ̀rẹ́ mi.
Ah, àyà mi ń jáǹgbà yẹn, máa ma pariwo ìmọ́lẹ̀ ẹ̀ ṣàṣàánú mi o, sọ pé mi ò lẹ́ran létí o, ṣùgbọ́n wọ
Àyà mi kì í gbangba.
Ọlọ́run ti dẹ̀ fún ẹ gbogbo ẹ̀, ó tó kókì.
Bí mo ṣe rẹ̀ wọ́ bímọ ẹ̀kọ́ tó bá ní fọ́.
Èmi wàhálà mi ò lè tó ẹ, mi ò lè tó ẹ.
Ó dà, mo ti gbọ́.
Torí ẹ̀ ló ṣe jẹ́ kí n sáré jẹ́ enjoy stature mi. Tó bá ti dìgbà yẹn, kò sẹ́ni tó lè sọ nǹkan tí future òun ò jọ, torí Ọlọ́run.
Abánidá, abánidá kì bá ní débẹ̀.
Rótìmí,
Ṣóun gbọ́ ẹlẹ́dẹ̀ ni wọ́n.
ìwọ ni mo bá sọ̀rọ̀ náà.
Ó ń wá wàhálà o. Kí ni problem ẹ gan-an?
Problem mi ni wípé mo fẹ́ mọ reason tó fi lè change gbogbo orúkọ tó wà lórí document sí orúkọ Ire bá mi.
Anyway, ìyẹn ò ń ṣe nǹkan tó le. Èmi àti ẹ jọ mọ̀ wípé ire bá mi ọmọ mi ni. Ọmọ ẹ̀ náà dẹ̀ ni. So mi ì rí bàbàrà nù kí n change orúkọ tó wà lórí ẹ̀ kí wọ́n á fi orúkọ ire bá mi sí i. Ṣé bàbá òun ta sì ní nìyẹn?
Lẹ́nu ẹ̀, abẹ́ ẹ̀ máa gbọ́. Jọ, ṣé ìyá alájà bàbá ńlá kú ẹ̀ ló ṣiṣẹ́ tó ń jẹ sílẹ̀ ni? Tó fi ní God láti lè change gbogbo orúkọ tó wà lórí property bàbá mi sí orúkọ ọmọ ẹ̀, ìwọ òrógùn olókùn.
Rótìmí, ò bá má ṣe bẹ́ẹ̀.
Ọkàn ń sọ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ ni. Ó dánú bí mi ni.
Kò sí bó ṣe lè dánú bí ẹ tó, kí ló ń sọ yìí náà? Ó dẹ̀ jẹ́ ká fọ̀rọ̀ òṣìrò ara wa wò. Lóòótọ́ mo kàn máa ń sọ̀rọ̀ bó torí pé mi ò really mi tiẹ̀ like ẹ bí mo bọ̀ ṣe máa ń ṣe ordinarily, but kí nǹkan èèyàn kó kọ̀ déédéé di tẹlòmíì lẹ́sẹ̀kẹsẹ̀, èèyàn á feel bákan, èèyàn wùwà ẹni tó máa ẹni tó ká lára. Ò bá má fọ́ létí o, bá má fọ́ létí. Tó bá ti délé, lọ wá bó ṣe máa bẹ̀ẹ́ kó mórí ẹ̀ wálẹ̀ ni.
Màá try.
Má try ó láti ṣe ni.
Mo ti gbọ́.
Òótọ́ ọ̀rọ̀ ní kí n má sọ òun, màá sọ. Màá sọ.
Mo ti gbọ́.
Ṣebí kí n ti mú wálẹ̀ ńlẹ̀ ni tí n bá ti dé kí n bẹ̀ ẹ má bẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ o.
Ah, kí la fẹ́ ṣe pẹ̀lú tráfíkì Ọlọ́run kóra wa?
Ilé ìṣe wa pọ̀ báyìí, ilé ìwà máa dìlé wa.
Honestly, ẹ́
Rótìmí, jẹ́ ká tọ̀nù, jẹ́ ká tọ̀nù, jẹ́ ká lọ gba the other side. Ó jẹ́ corner corner, but ó máa better o.
bóyá kí n lo ilé epo yẹn àbí kí n try láti reach out.
Ẹ tọ̀nù bẹ́ẹ̀, tọ̀nù bẹ́ẹ̀, tọ̀nù bẹ́ẹ̀. Ló máa ṣe one wife beater.
Àmì. Bọ̀ nǹkan tí n fẹ́ kò mọ̀ náà ni wípé èyí tí àṣejù èèyàn bá ti pọ̀ jù ńgbà míì, èèyàn tí èèyàn fi máa ṣìwà wò èèyàn kì í mọ̀.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ìyẹn táwa náà ṣe ò dáa.
Ó láṣejù náà. Kí ni nǹkan tá a ṣe tí ò dáa?
Èmi á sọ tọrọ.
Kí la ṣe tí ò ṣẹlẹ̀ rí tí ò dáa?
Èmi mo tiẹ̀ sí ló máa ń sọ.
Ìwọ ló tì mí, right? Ṣé o nígbà tó dẹ̀ tì mí yẹn, ṣé kí n má ní mi ṣe ni?
Bá tiẹ̀ débi ire ni, kí mọ́lẹ̀ tún fọ́n bù máa tún tiẹ̀ sẹ́dọ̀ mi.
Àmì. Okay.
Ibi ire, ibi ayọ̀ lèmi máa ń fẹ́ kí ọ̀rẹ́ tèmi wà.
Okay.
Àmọ́ kò ń ṣe bí tí ká máa lù ú lórí nǹkan ẹ̀.
Okay. Mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́ ẹ o.
Next one yẹn tó bá gbà jáde, kọ́nà kan wà bẹ́ẹ̀ tàbí bẹ́ẹ̀.
Ṣáà tún lọ kó sí traffic ń bẹ̀ yẹn again.
No, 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 kò ń sí bẹ́ẹ̀ yẹn, ó kọ̀ rí wọ́lọ́wọ́lọ́ ni bọ̀ kò ń sí bẹ́ẹ̀.
Okay. Traffic wọn ẹ̀ tẹ̀ ń bí mi nínú báyìí.
Ọ̀rọ̀ ńláńlá ní báàgì apá, ọ̀rọ̀ ṣẹ̀kùṣẹ̀kù ní báàgì ọ̀sẹ̀, ọ̀rọ̀ jọ̀wọ̀rọ̀ jọ̀wọ̀rọ̀ kì í tán lọ́rùn ọ̀gẹ̀dẹ̀, ọ̀rọ̀ jígan-jìgan kì í tán lọ́rùn ògì ọ̀pẹ. Látàkókò yìí lọ, wàhálà, ìdààmú kó máa jẹ́ tiwọn ló ti mi ọmọ àmọ́ pé.
Àbá rẹpẹtẹ. Àwọn olóore.
Ẹ ìṣàn. Ìṣàn. Ilẹ̀. Yà ṣìtọ́ fún ṣìtọ́. Ó lọ tán, ó lọ tán, ó lọ tán. Yà lọ, yà lọ, kó bẹ̀.
Ẹ ṣùgbọ́n ẹ ṣùgbọ́n ẹ ṣùgbọ́n ẹ ṣùgbọ́n.
Yà.
Kó bẹ̀.
Yà já lọ, já lọ, já lọ, já lọ.
Wá. Ilẹ̀. Ilẹ̀.
Ó ṣe.
Alágbàjọ.
Ọlọ́.
Ilẹ̀.
Àìlè wàhálà.
Ilẹ̀.
Ọmọ ẹ̀ kàn.
Ìpolongo big man. Ilẹ̀.
Bàmí.
Owó kí la fẹ́ máa fún wọn? À ń bá wọn jẹ́ ni náà.
Yà ṣe bó ṣe máa ń ṣe, ó ti.
Mi ìlówó kankan tí n fẹ́ fún àwọn eléyìí náà, owó kí ni fẹ́ máa fún wọn?
Àlàyé, ẹ má máa sọ bẹ́ẹ̀ fún ọjà rẹ̀, ẹ fi yọlẹ̀. Àlàyé, tẹ́ bá sanwó mi ẹ̀kọ́ jáǹbí, kí ló ń ṣe yín?
Bàbá yẹn kọjá bí ó yẹ sọ yẹn.
Ẹ kọjá ń bí.
Tí n bá kọjá bẹ́ẹ̀ kọ́,
Tẹ́ bá kọjá kí n kú.
Ẹ ti gbọ́, ó máa kúrò sọ yẹn. Ó máa kúrò sọ yẹn.
wàá kú ikú yẹn.
Ọyẹ wa kọjá ẹ̀yà àtàwọn tani.
Ẹ kó, ó lẹ́ kọjá
Mo rò pé olórí kúkú làwọn
Èmi.
yẹn kọjá bó ṣe sọ yẹn.
Ẹ náà máa sọ. Èmi.
wàá kú ikú yẹn. Mo rò pé olórí
Ẹ kọjá bó ṣe sọ
Alẹ́
kúkú làwọn
yẹn.
kọjá bí.
ó já wèrè.
Àrọ̀ gidigba
Àmì ò ọmọ gbá létí lásán ni náà.
Ẹ lọ ẹ lẹ́nu ẹ aládùúgbò aládùúgbò ti pàṣẹ máa wọ aládùúgbò ti pàṣẹ
àrọ̀ gidigba ló wí.
Níbo ló tó ní kí mi
Oníyàwó tí
ẹ
ló pa.
IPO mi mà rírú ẹ̀ yìí, àjọ wà ń bẹ̀ ni. Ọwọ́ lásán ni Rótìmí fi gbá bọ̀bọ̀ yẹn. Àfi bó ṣe di gbẹ́jẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ yà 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 bí nǹkan ṣaládàá. Láì síwọ́ àbó síwọ́ ni.
Ọwọ́ sánsìn bíi ti báwo ṣe bọ́wọ́ mi ní.
Ẹ wo, ẹ wo, ẹ ṣáà máa dúpẹ́ fọlọ́run pé bọ̀bọ́ yẹn ò kú.
IPO. Hey.
Tó bá yẹ pé ọ̀bọ yẹn kú ni, nǹkan táwọn yìí kọ́ la máa sọ. But advice mi fún yín rè, ẹ try kẹ́ máa control temper yín. Àkóso nǹkan tó máa dánú bí yín, ẹ ọmọkùnrin ní yín náà, ẹ ṣàníyàwó ńlé.
Okay.
Tẹ máa gbé wọ́ sókè nù yín.
Ẹ wo, ẹ feel bí kẹ́ sign. Sorry.
Hello? Báwo ni? Fóònù ẹ kú ni. Ó wà bí ó rà fún.
Hello, Ìmọ́lẹ̀. Báwo ni? Kí ló sọ ọmọ mi? Ah! Ha!
Ó ti tó o, Ìmọ́lẹ̀, ó ti tó o. Yé sunkún mọ́, àbí?
Báwo ni mi ṣe ní sunkún? Báwo ni mi ṣe ní sunkún? Kí ni mo wá fẹ́ máa fi ilé ayé mi ṣe jẹ́ kí n máa sunkún lọ? Èmi àti rẹ̀ bá mi ò jọ sọ báyìí. Èmi àti òjò sọ báyìí.
Kò sẹ́ni tó ń péjú jókòó sọrú ìṣẹ̀lẹ̀ yìí, kò dẹ̀ sẹ́ni tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní bara jẹ́. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ bara jẹ́ ju bó ṣe yẹ lọ, torí tí nǹkan tí ó wà lẹ̀ tó dáa tẹ́lẹ̀ kí èèyàn má bàa tún bàjẹ́. Ọlọ́run ló fún yín ní eré bá mi, Ọlọ́run náà ló gbà padà. Àmọ́ ohun tó wà lókè ìtaṣọ́gbẹ́.
Honestly, Ọlọ́run lè fi fún yín bèjì, ó lè fi fún yín bẹ́ta, kò sí nǹkan tí ó lè fi dá padà fún yín. It's okay.
Ẹ gbọ́ mi, mú bọ̀dà. Àbọ̀wọ̀n ò gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ẹni ṣé kì í bẹ́lẹ́kún sunkún ni.
Èmi pẹ̀lú ẹ̀ ní èdè àìyedè kan. Bóyá òun ni kò jẹ́ kó lè sọ movement ẹ̀ fún mi, mi ò mọ ibi tó wà fún náà.
Ó mọ ibi tí mo bọ̀ wá.
Bẹ́ẹ̀ sọ.
Ìrèbá mi, ìrèbá mi tó ṣe yọ̀dá.
Àló tó, ó tó.
Abánidá, abánidá kì bá ní débẹ̀, ṣóun gbọ́ o, ẹlẹ́dẹ̀ ni wọ́n. Tí wọ́n
Ọmọ alálùbáríkà, ìmọ́lẹ̀ ayọ̀, o ò ní dààmú, nǹkan ò ní sẹ̀mí ẹ. Hello? Hello? Kíní wo ọmọ pé lọ́dọ̀ wa àárín kíní nẹ́tíwọ́ọ̀kù máa ń ṣe bákan bákan o. Mo ti ń bọ́ ẹ báyìí. Wo má jẹ́ ń tàn ó jẹ́ ń gbọ́dọ̀ purọ́ tàn ó jẹ. Wo wọ́n ní bọ́mọ kékeré bá ń gún yán eérú, àgbà náà sì gbọ́dọ̀ tán ṣe bẹ́ẹ̀ yí pé. Sí o. Wo èmi ọmọ ṣe nǹkan kan. Ń ọ̀ṣàgùn kankan sí torí mo mọ̀ pé yóò sì padà wá sí dáadáa. Òun gùn lọ́wọ́ ni. Ọ̀kárí, ọ̀kárí. Ìyá wa irú òyìn ọmọdé yìí, ẹ ṣe máa ń ṣe báyìí, ẹ ṣe máa ń fi ṣerú nǹkan bá ń lọ yóò fi lẹ́gbọ̀. Ọwọ́ adé irú nǹkan bá ń mọ́ra. Mo dáná, ẹ gbà mí. Èyí dẹ́rù nǹkan bá mọ́ra. Ó tètè pariwo ta, ó tètè sọ fún mi. Ọ̀dà, wo ọ̀dà, ọ̀dà, ẹ ṣiṣẹ́ kù, wo mọ̀kànlá tán bàdàn. Kí n bọ́ sọ fún ọ, mọ̀kànlá tán, màrí màrí tì mí, màrí tì mí. Èèwọ̀ nǹkan, èèwọ̀ nǹkan gbọ́dọ̀ ṣe é. Kí lẹ́ni mi ń bàbá fún? Èmi ẹ̀dá bá níjò kẹtìrì mọ́ wàhálà àtẹ̀rọ ọmọ ẹ̀rọ béèrè ní ọmọ agbẹ́mọ̀rò ní ọmọ agbẹ́mọ̀rò rè mọ́ bọ̀ mọ̀kànlá tán, mọ̀kànlá tán.
Obìnrin kò tó láyé, obìnrin kò tó. Obìnrin kò tó láyé. Obìnrin kò tó láyé, obìnrin kò tó. Obìnrin.
Ìrókò olúwéré, ìbàrẹ̀ o, ìbàrẹ̀ o. Ará àtàrùn ọmọ rẹ rúbẹ̀rẹ̀ ni ọmọ agbẹ́mọ̀rù ọ ni ọmọ agbẹ́mọ̀rù òrè ọmọ agbọ́pọ̀ àdìbẹ́ tí bọ́ba mú jẹ́ mojú bàrẹ̀ o. Ìrókò ṣàforíjì fún mi o. Ẹ jẹ́ ń lọ rí kí n bọ́ rí o. Orí mi rèé o, mo mórí wá o. Mo yí kọ́ ọ̀tún, mo yí kọ́ òsì, mo fìrù yọ o. Olúwéré, ìbàrẹ̀ o. Ẹjẹ́ ojú mi sí o. Àdáṣe ní ìhun mọ́, ìbá kan gbọ́dọ̀ hùn yàn. Èmi ni èmi àdábánijà òkè tìrì mọ́ wo ni ẹjẹ́ ó yẹ mí, ẹjẹ́ ojú mi sí o. Ṣe.
Jẹ́ ìrírí bẹ́ẹ̀ yóò pọ̀, bẹ́ẹ̀ yóò tó, gbogbo rẹ̀ yóò dojú délẹ̀ pirigidi. Ó wá kú bàbá ńlá ẹni tó fẹ́ gbé létí ikún lọ́wọ́ ọmọ olúwéré. Onítàwọn ò tí ì sí, mo wá n ò tí ì rí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Mi ò máa irú eléyìí kẹ̀, orí lórí èèyàn, ẹsẹ̀ lẹ́sẹ̀ àfàrà.
Ta ni? Ẹ wọlé sà. Ẹ káàbọ̀ sà.
Tó báyìí, tó báyìí, ó lè tó báyìí.
Ah, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ bàbá. Igi ló yapa eré bá mi tá a ṣe ń rojọ́ lé lórí. Gbogbo nǹkan tá ní ti tán pátápátá lórí gbogbo ohun tó wà nílẹ̀. Ọkọ mi gbẹ́sẹ̀ yàn jáde, igi ló gbé padà bọ̀.
Ẹjọ́ ta làwọn?
Bí bàbá náà jẹ́ sí mi, àwọn ni wọ́n ràn wá lọ́wọ́ ńgbà tí Rótìmí ní ẹ̀fọ́rí túlù yẹn.
Ẹ dákun, sí ìbínú pé n ò kí
Ẹ máa mi ò bínú.
ojú òní tí mo báyìí ni ọjà òsì.
Ó pọ̀.
Ọgùn tí ọ.
Ó yà mí lẹ́nu.
Wo aya mi, wo dákun, nǹkan ò ní sèmi ẹ. Wọ́n lẹ́nu kì í tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Ẹ dákun sí gáfárà fún wa, kódà kò kò ní gbogbo agbègbè yìí. Bẹ́ẹ̀
Omi náà ni.
wo àti wáyé igi ilẹ̀ ló yé, àti sẹ́ odò ilẹ̀ ló mọ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ ó yé mi. Àfúrà àfúrà mẹ́sàfúrà. Ǹdẹ́.
Ẹ àjọ wa ní.
Mo ní ọ̀bọ ta ǹdẹ́ ní dídí kákẹ́kẹ́ jàre.
Ó dà sá.
Bàbá ṣèbá gbàlagbà lẹ́yìn, wọ́n sì ní òye báyìí lágbàlagbà, wọ́n yẹ kẹ́ ẹ mọ irú inú ilé tẹ́ ẹ wà yìí.
Ilé àbúrò mi.
Wọn ò lè mọ nígbà tó jẹ́ pójú tó yẹ kí wọ́n fi ríran ni wọ́n fi ń tẹ̀lẹ̀. Wo awore tó gbọ́ ti fá.
Mo jẹ́.
Wọ́n jẹ́ káwọn ilé òkú ọ sí wàhálà. Rótìmí ó ti bọ́ sí pápá olúwéré, kò dẹ̀ sí bàbá lẹ́ni tó lè yọ kúrò ńbẹ̀.
Ah, bàbá, bàbá.
Ẹ wo tó bá ní bẹ́ẹ̀ yóò ṣe gùn tó ló ṣe dáná rẹ̀ yóò sùn lè ẹ mọ bẹ́ẹ̀ ni sórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí tá a bá ní kójú ó lè kókó bí ojú Ṣàngó má wo ti Ṣàngó. Wo.
Àwọ má làágùn jìnnà, eléyìí ò lè bọ́ ńbẹ̀ láíláí.
Orí ẹsẹ̀ ìwèrè òwú.
Ẹ máa padà kù tí ó kó bá ń kọ́.
Nígbà tó dẹ̀ sí ní ọjọ́ máa kó bá wà á kàn ṣe èmi. Nígbà tó ní ká máa mú bá ṣe wù wá. Kò sí. Hello.
Ẹyin ládùúgbò wa náà ni àjọ ń gbé. Ilé yín ò dẹ̀ jìnnà sí gbogbo bí táwa yìí.
Tẹ wá gbé dání yìí náà wá pọ̀. Irú gbogbo eléyìí tẹ gbé dání yìí àwa lè bá yín gbé.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ á lè bá yín gbé.
Ẹ ṣé.
Ẹ jẹ́ àbá yín gbé sẹ́.
Ẹ ṣé sẹ́.
Dákẹ́ dákẹ́ ẹnu ẹ̀. Dákẹ́ dákẹ́.
Àtàkùn sólórí ọmọ ni mo fi gbà tó lúwẹ́rẹ́ lẹ́nu láti wá fi ire san bí padà fún òun yìí kan náà ló tún wá gbégi dá mi lẹ́yìn rẹ̀ lẹ́ẹ̀kejì. Òun àti ìjọba pàdé àpòpọ̀ láti ta gbogbo nǹkan ní mi kí wọ́n sá lọ pẹ̀lú ọmọ àtìyàwó rẹ̀. Torí èrè mi náà ṣe wá fara mi hàn. Awo, ṣé o ti wá rí i pé wọ́n ti gun kiri kọjá ìwé báyìí?
Èrò lásán là ń gbọ́, ojú òtá láàfin.
Wo wọ́n ní ọwọ́ ọ̀bẹ lọ́bẹ fi bẹ sùn náwó gúnugún ọwọ́ ní gbóúnjẹ sẹ́nu ẹsẹ̀ mi ò ti gbọmọ ní mo múre gbàgbọ́sọ̀ mojú báyìí láfi wòye ọ̀kan kan fi kò lè yé wọ èmi rí i ó yé mi, ó yé mi wo tọ́rọ̀ bá ti rí báyìí.
Mo gbọ́ fara.
Awo, n ò ní fẹ́ kó lùdú ìṣẹ́jú kan lọ níbí kó o mọ̀ bàbá ara káṣá.
Àwé àwé ìjáfara léwu òun ṣèbí lè mọ̀lẹ́bí ẹni.
Ẹ jájọ gbéra, ẹ jájọ gbéra. Èmi pápá ọ̀fẹ́ fara káṣá. Dúró, èmi náà máa kọ́lé. Mo máa.
Ìjáfara léwu wọ́n àwọn rere, àwọn rere, àwọn lọ.
Àfíà ṣé mi ò gbàgbé kí ni mo gbàgbé?
Mo gbẹ tọ́ọ̀mù kò ti rújú nù.
Ó ti rú, ó ti rú.
Ìjọba.
Ó yá, já lọ. Já lọ. Já lọ.
Má yìnbọn, èmi ní jàre. Gbẹ́bọ̀ sílẹ̀ jọ. Ó fẹ́ yìn mí bọ̀ ni.
Ìjọba, ìwọ náà jọ gàlà.
Ìgalà kọ́. Ìgalà yẹ mo jọ gàlà báyìí.
Mo kàn.
Gbẹ́bọ̀ sílẹ̀ jáde.
Bí ẹ bá ṣe pé mo rówó, mo ti fẹ́ rọ́ bájínà tì sí ọ lára o.
Wàá pa mi. Mo lọ sí tọ́ílẹ̀tì, wọ́n gbébọn wo, ó fẹ́ yìn mí bọ̀.
Ìwọ ò ṣe sọ fún mi pé wọ́n ń lọ sí tọ́ílẹ̀tì.
Jọjọjọ. Ó fẹ́ gbébọn sókè, ìgalà kí ni mo jọ. Má ta irú ẹ o, ṣọ o fẹ́ pa mí nìyẹn náà.
Ta ló ń pa ẹ? Bí mi kàn wọ́n pé kí n wo pé ìgalà wo ló ń gbàgàdà tó ń da wọnú gbòòrò, mo fẹ́ dà tó bájínà tó lé ní wàyí.
Bá jiná tún lé mi. Wọ́n ló bá mi débi tí mo dé yìí, o tún fẹ́ pa mí síbí.
Ta ló bẹ̀rẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀?
Jọjọjọjọjọ.
Ṣé wọ́n kọ́ ló bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni?
Jọ.
Àbí ká kúkú yanjú ẹ̀ bí kan ká ẹ̀ ń dẹ̀.
Ọlọ́run á jẹ́ kọ́wọ́ tèmi bàbọ̀ yẹn ṣáájú ẹ̀ ṣá.
Ibi kan ló mú dání.
Kò ní ìdí.
Ọ̀gbọ́dọ̀ wá gbà mo fẹ́ jù.
Àfìgbà tó kó tiẹ̀ bá mi pa, ó kó tiẹ̀ bá mi pò.
Iná kó bọ̀. Ìwọ tí máa rápẹ̀rẹ̀ pé kádàrá kan náà tá a jọ kọ là ń bá lò káàkiri tó burú.
Èmi àti ẹ̀kọ́.
Yes! Kíni? Kíni? Ah!
Ó ju ejò ni.
Oh! Kò burú. Ebi orí náà nígbà tí ìsìnkú ilẹ̀ ṣú. Ilẹ̀ ti ṣú ni. Èwo ni háyà?
Má tìlú bí o.
Tó mọ̀ pé tá a bá ṣe wọn ní fún wa lóúnjẹ, àwọn ológun tá à ń bá gbé ní fún wa lóúnjẹ.